Wábí, wábí, wábí. Are you okay? Sórí ẹ pé ṣá. Sórí kí mo wo TV ni? Ó dé wọlé lẹ́pa TV. What nonsense is that?
Ṣé mi ló ń bá rí?
Ẹ tó wà lẹ́yìn ẹ ni.
Okay, so mo ń ṣe nǹkan lókè. Ariwo kìíní then disturb me. Tó yẹ mo ṣe pa. Ṣó yẹ bẹ́ẹ̀?
Fún mi remote. Fún mi remote jọ. What? What? Mo. Tìmílẹ́yìn! Tìmílẹ́yìn! Yeah! Tìmílẹ́yìn! Tìmílẹ́yìn! Hey! Hey! What? What? Tìmílẹ́yìn!
Dìde, kí ló
Tìmílẹ́yìn! Mọ́mí!
Tó nu ẹ̀gbẹ́ rẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó nu ẹ̀gbẹ́ rẹ̀ yẹn?
Ẹ ti.
Àní kò filẹ̀ filẹ̀ tó yà ẹ̀hẹ́.
Mọ́mí, ẹ dì mú, ẹ dì mú dáadáa o.
Wọ́n ti kọ́ ọmọ yìí fún mi.
Mọ́mí, ẹ dì mú. Yeah! Yeah! Yeah!
Àkútù kú gbogbo wa lọ́rùn.
Yeah! Mọ́mí, ẹ dì mú. Ó ti gé mi jẹ o! Ó ti gé mi jẹ o!
Ó ti gé mi náà jẹ o! Mọ́mí, mọ́mí, ẹ pa wọ́n, mọ́mí, ẹ pa wọ́n, ẹ kí mi pẹ̀lẹ́, mọ́mí, ẹ pa wọ́n, ẹ pa wọ́n.
Fọmọ mi lẹ̀, fọmọ mi lẹ̀.
Ẹ kí mi pa wọ́n.
Showing now on Premium TV.
Adekaz